Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí nǹkan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà bá sọ. Bá ṣe máa ń sọ gbogbo ìgbà pé ìlera lọ́rọ̀. A dẹ̀ máa ń gbàládùra pé ìlera kò ní di fíafíà láṣẹ Èdùmàrè, ká wá ṣàbí ológun ṣe ní ká ṣàkóbá lè rí bó ṣe ń rí. Àwa ti wà ní abala tó gbẹ̀yìn ètò lé ní ọjọ́ Monday, ọjọ́ ajé, tí mo dẹ̀ tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí pé ajé á fi lé gbogbo wa ṣe bùgbé. Ní abala bó ṣe ń lọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa ń gbàlejò tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Kí wá nìkan tá tiẹ̀ máa pẹ̀kẹ́lù lónìí? Ó ní ọ̀rọ̀ tó kan gbogbo àwa ọ̀dọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n nínú ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ní àkòrí wa fún tòní. Táwa ni ẹni tí a máa bá pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà? Àwọn náà ni arákùnrin Sam Ọlọ́runfẹ́mi, àlejò wa tòní tí wọ́n jẹ́ lámẹ̀tọ́ ìlú. Ẹ káàbọ̀ sí orí ètò, ẹ kú ojúmọ́.
A kú ojúmọ́.
Ẹ ṣe wa tọ́kù, a kú ojúmọ́, a kú ọ̀sẹ̀ tuntun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo lérò pé weekend yìí tó kọjá ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni, atọ́kùn.
Tí a bá tiẹ̀ wá sọ pé ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí gan tiẹ̀ ní ẹ̀kọ́ jẹ́?
Ẹ ṣe àtọ́kùn. Tá a bá ní ká sọ ní ọ̀nà tí ó máa yé gbogbo àwọn ará ilé, ká má fàágùn. Ẹ̀kọ́ ń sọ nípa kíkọ́ àti mímọ̀. Bí a ṣe lè kọ́, bí a ṣe máa kíkà, kíkọ. Ẹ rí i pé ẹ̀kọ́ pín sí ọ̀nà méjì: màá kọ, màá kà. A gbọ́dọ̀ lè kọ nǹkan sílẹ̀. Bóyá gẹ́gẹ́ bí ọmọ, bàbá fẹ́ rán èèyàn sí ẹnìkan láti ìlú kan sí ìlú kejì ní kíkọ náà, pé láyé àtijọ́ nígbà tí ó ti sí ẹ̀rọ gàásì mi létí, a máa ń kọ tá a mọ̀ sí lẹ́tà ní láyé àtijọ́ tí àwọn ẹ̀rọ fóònù wọn tí ò tí ì dé, à ń kọ lẹ́tà ni. So a dẹ̀ mọ̀ pé ẹni tí ó bá dẹ̀ kọ́ kò lè máa kọ o. Ẹni tí ó bá ti kọ́ la máa kọ. So tí ó bá ti máa kọ, ọ̀tọ̀ ní kéèyàn máa kọ, ọ̀tọ̀ ní kéèyàn kí ó máa kà. But tá bá ní ká eléyìí ni àwọn òbí wa lè tí a ṣe ayé àwọn òbí wa ní tá bá ń sọ nípa ẹ̀kọ́ pé kí n lè kọ nǹkan sílẹ̀, kí n dẹ̀ lè kà. Ṣùgbọ́n tá bá ní ká fẹ́ lójú pé kí ni wá ní ẹ̀kọ́ ń jẹ́, ẹ̀kọ́ jẹ́ ọ̀nà kan tó jẹ́ pé ó máa ń jẹ́ kí á jẹ́ kí èèyàn gun òkè àgbà. A máa ń kọrin kan gbà yẹn pé ọmọ tó bá kàwé, bàtà mi á dún kòkòkà. Tí n bá kàwé mi, ẹ mọ̀ pé bàtà dún kòkòkà yẹn, ó ń sọ wípé ibi tí èèyàn ti ń ṣiṣẹ́, bí èèyàn ṣiṣẹ́ nílé ìwòsàn, èèyàn ṣiṣẹ́ ní bí ilé ìfowópamọ́sí, àbí àwọn ilé, àbí ilé ẹ̀kọ́ gíga, pé ẹ mọ̀ ibẹ̀ bí wọ́n ṣe máa ń ṣe ibẹ̀, ó máa ń yàtọ̀ sí ibi mìíràn. So téèyàn bá ti ń rìn, bàtà èèyàn á máa dún kó kó kó. So tá bá ń sọ nípa ẹ̀kọ́, ẹ̀kọ́ jẹ́ ọ̀nà kan tó jẹ́ pé ó lè jẹ́ kí èèyàn kí ó ní ọjọ́ ọ̀la rere. Ọ̀nà gbòógì tó jẹ́ pé ọ̀nà ẹ̀tọ́, kò jẹ́ pé ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà làwọn èèyàn gbà báyìí láti lówó láti, ṣùgbọ́n tá bá wò láyé àtijọ́, ọ̀nà kan tí àwọn òbí wa tí wọ́n gbàgbọ́ wípé tọ́mọ bá fẹ́ ṣoríire láyé, tọ́mọ bá fẹ́ gun òkè àgbà, tí ọmọ bá fẹ́ jẹ́ ọmọ àmúyangàn, pé ẹ̀kọ́ gan ni ó lè sọ ọmọ di àmúyangàn. Pé ẹ̀kọ́ tí à ń sọ yìí, àwọn òyìnbó, all this àwọn western education, ẹ̀kọ́ ṣọ̀ ni láti òkè òkun, àwọn European legacy, àwọn òyìnbó ló mú wá gbà yẹn pé òkè o, tẹ̀yìn náà ẹ mọ̀ pé tá bá orílẹ̀-èdè Nàìjíríà, mọ̀ pé àwọn UK ló kó wa ní ẹrú nígbà United Kingdom yẹn. So àwọn èèyàn ló mú ẹ̀kọ́ wá pé tá bá mọ̀ pé ẹ fẹ́ gun òkè àgbà o, ẹ̀yin náà fẹ́ máa bá àwọn ọba, àwọn ọmọ aládé, ẹ fẹ́ kẹ́mi náà gbọ́rọ̀ ní àárín àwùjọ, ẹ gbúdọ̀ kọ́ ẹ̀kọ́, ẹ gbúdọ̀ máa kà, ẹ gbúdọ̀ máa kọ. So tá bá dẹ̀ wo, ẹ̀kọ́ náà pín sóríṣiríṣi. Bí ẹ̀yin báyìí, ẹ̀yin oníròyìn, àwọn kan náà wà tó yẹ pé ilé ìfowópamọ́ náà wà, àwọn míì wà tó yẹ pé ilé ìwòsàn náà wà, àwọn míì wà tó yẹ pé ibi tá ti ń ṣe àwọn ẹnjìníà ni wọ́n, bí àwọn tó ń kọ́lé ni o, àwọn tó ń tún ọkọ̀ ṣe o, àwọn kan náà wà tó yẹ. So téèyàn bá ti ka ìwé yìí, ó níbi tí èèyàn ti lè, ọ̀pọ̀lọpọ̀ ibi ni èèyàn ti lè fi ṣe iṣẹ́ débi pé èèyàn á gbé orúkọ àwọn òbí ẹ̀ lékè. Àti àwọn kan ló lè Nàìjíríà pé nígbà táwọn ṣèdánwò tán, wọ́n gbogbo subject wọn ni wọ́n mú, ẹ̀rí pé ìjọba fún wọn ní award. Ààrẹ wọn tó ń parí ní ẹ̀kọ́ kan pé wọ́n ń jáde pẹ̀lú first class, ẹ̀rí pé ìgbà míì ìjọba máa ń gbà wọ́n síṣẹ́. So eléyìí ó túmọ̀ sí pé ńgbà tí èèyàn kàwé ni èèyàn lè rí eléyìí ní ètò pé, so ó tọ́ pẹ̀lú nǹkan tí àwọn òbí wa ń rò pé tí ọmọ bá fẹ́ gbórúkọ ẹbí ga, ó jẹ́ ọ̀nà kan tí ọmọ fi lè gbé orúkọ ẹbí ga. Tẹ́ bá wo àwọn gómìnà báyìí, àwọn náà kàwé, àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, àwọn náà kàwé. So in fact, nǹkan máa ń ṣẹlẹ̀ nígbà tá a bá sọ pé kò síṣẹ́, kò síṣẹ́, a máa ń rí àwọn agùnbánirọ̀ tó pé tí wọ́n bá ti ń parí agùnbánirọ̀ wọn, lọ́ máa ń gba Iṣẹ́ ọ̀fẹ́ tá a mọ̀ sí automatic employment. Ìmíì náà, in fact, tẹ́ bá wo aṣọ agùnbánirọ̀ yìí, òbí kan sọ̀rọ̀ gbà kan pé ó ń sọ fún ọmọ ẹ̀ pé aṣọ yìí nìkan ni ò lè rí àlọ́jà, kò sí aṣọ tí èèyàn lè rà. Eléba tí bá dọ́jà máa ń rí àbàdàn, tí yín tá bá dé Gbági Ìbàdàn á rí rà, tá bá dàkúrà rà. Ṣùgbọ́n tẹ́ bá wo aṣọ agùnbánirọ̀ yẹn, ẹ rí i pé kò sẹ́ni, kò sí béèyàn ṣe lè ní ọjà tó ẹ lò kó sórí igbá pé ẹ̀ ń ta o. So a ti mọ̀ wípé àwọn tó ń wọ aṣọ yìí, àwọn tí ó ti kàwé dé. So ẹnikẹ́ni tẹ́ bá ti rí aṣọ rẹ lọ́rùn rẹ̀, ẹ ti mọ̀ pé ìwé lẹ́ni kàdébẹ̀. So ó tún wá ń jẹ́ àfojúsùn gbogbo àwọn òbí pé mo fẹ́ kí ọmọ mi náà kí ó wọ irú aṣọ. So ẹ̀kọ́ máa ń gbé ní ga, ẹ̀kọ́ máa ń gbé ní níyì. Ṣùgbọ́n ó wá dàbẹ̀ ni pé wákàtí tí a wá wà, àwọn ìjọba tí wàá jẹ́ ká rí i pé ẹ̀kọ́ kì í ṣe ohun àkọ́kọ́ mọ́ o.
Torí mo fẹ́ béèrè gan wípé kí gan ni pàtàkì ẹ̀kọ́ gan tí a bá tiẹ̀ fẹ́ sọ ní orílẹ̀-èdè Nàìjíríà, torí kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni wọ́n ti ń kẹ́kọ̀ọ́, ní àwọn orílẹ̀-èdè yòókù. Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀kọ́ ṣe ṣe pàtàkì tó tí gbogbo ẹ̀wà tẹ́kọ̀ọ́ wa fi jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo orílẹ̀-èdè wa ni wọ́n mú un lò?
Bẹ́ẹ̀ ni, atọ́kùn. Ẹ̀yin gan ẹ rí i pé Yorùbá tẹ̀ ń sọ gan, tẹ́ ẹ̀ bá kàwé àti máa sọ, in fact, iléeṣẹ́ tí ẹ wà gan, tó ẹ pẹ́ kàwé débẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe lè máa sọ Yorùbá. Kò sí bí Yorùbá yín ṣe lè dán mọ́rán tó láì jẹ́ wípé ìwé ẹ̀rí kan lẹ fi ń ṣiṣẹ́ bí tẹ́ wà yìí. So ẹ̀kọ́ lẹ̀dẹ̀ ká débẹ̀. So tá a bá ń sọ nípa pàtàkì ẹ̀kọ́, atọ́kùn, pàtàkì ẹ̀kọ́ kò ń ṣe nǹkan tí ẹnikẹ́ni lè fọwọ́rọ́ sẹ́yìn o. Kò ń ṣe, mo sọ lẹ́ẹ̀kan sí, kò ń ṣe ohun tí ẹnikẹ́ni tí ó lè fọwọ́rọ́ sí ẹ̀yìn. Sọ pé tí ẹ bá ka ìwé, ìwé máa ń jẹ́ kí èèyàn tún mọ àwọn èèyàn pàtàkì láwùjọ ni o. Ẹ rí wípé tí ọmọdé méjì bá wà, bí àwọn jọ ń ṣe, wọ́n jọ dàgbà ní àdúgbò kan náà, tí kan bá lọ ilé ẹ̀kọ́, tí èkejì ò bá lọ sí ilé ẹ̀kọ́, ẹ rí wípé tí wọ́n bá ti ń dàgbà, ìyapa díẹ̀ wọn máa wà láàrin wọn. Mọ́ ṣe ń dàgbà mọ́, bí ìyẹn ṣe ń ka ẹ̀kọ́ mọ́, bí ó ṣe ń ní ìmòye, bí ó ṣe ń bá àwọn èèyàn pàdé, ẹ rí i pé ìrònú ẹ̀ á yàtọ̀. Mi ò sọ pé àwọn tó ń kọ́ṣẹ́ pé wọ́n ṣara ìlú, àtẹnu àbùkù ba àwọn tí ò ní àǹfààní láti lọ ilé ẹ̀kọ́ o, ṣùgbọ́n à ń wo pàtàkì ẹ̀kọ́. Ẹ rí i pé ìrònú wọn á fẹ́ yàtọ̀ díẹ̀ sí àwọn tí ò kàwé. In fact, tó bá tẹ̀ wá débi kẹ́ni pé eléyìí tó kàwé yẹn, tó bá ti ń dé láti ilé ìwé, bí wọ́n ní break ni o, ẹ rí i pé àti máa bá yẹn kẹ́gbẹ́ papọ̀ á fẹ́ lera díẹ̀ fún. So tá a bá ń sọ nípa ẹ̀kọ́, ẹ̀kọ́ náà tún máa ń jẹ́ kéèyàn mọ àwọn èèyàn pàtàkì, jòkó ti ọba aládé. Ẹ̀kọ́ tún máa ń ṣí iye àwọn tá a mọ̀ sí exposure.
Bẹ́ẹ̀ni, yóò jẹ́ kójú wọn là.
Ẹ̀kọ́ máa ń jẹ́ kí ojú èèyàn là, ó máa ń ṣìyàn níyè láti mọ ohun tó yẹ kó ṣe àtọ̀ sí ohun tí ò yẹ kó ṣe. Ẹ rí i pé téèyàn bá tún wá ka ẹ̀kọ́ ìwé dé ibì kan, ohun tá a ṣẹlẹ̀, ẹ rí i pé á lera díẹ̀ fún ẹ̀yin báyìí kẹ́ ẹ wà níbì kan, kí ẹ sọ pé ẹ fẹ́ máa jà láàrin ọjà. So tí kan bá tẹ̀ fẹ́ ṣẹlẹ̀, ẹ kàn rọra payún ní mọ́. Ṣùgbọ́n tí ò bá sí, kò ń ṣe pé ẹ ò lè jà, ṣùgbọ́n ẹ̀kọ́ tí ẹ ti kà, ohun tí ẹ̀kọ́ yẹn, ohun tí ó ti fi sí ọpọlọ yín, ìrírí tí ó ti sí iyè yín sí, kẹ́ ẹ bọ́ sọ́lẹ̀ kẹ́ ẹ máa jà, ẹ rí i pé ẹ wá rí gẹ́gẹ́ bí nǹkan tí ò nítumọ̀ àbí gẹ́gẹ́ bí nǹkan tí ò dáa. Ìgbà kan gbà tí mo ń kàwé ní Ìbàdàn, àwọnú ọkọ̀, àwọn èèyàn ṣáà ń ná ọkọ̀ kan kó àwọn kan mọ̀ láti ibì kan. Èmi wà lọ́nà, ẹnìkan wá bọ́ọ̀lù wájú mi, mọ̀ pé ẹni tó wà lẹ́yìn yẹn ó ti ní ìpinnu pé tẹni tó bọ́ọ̀lù wájú tó bá ti bọ́ọ̀lù pé òun máa jo, èmi ò mọ̀. Ó wá jẹ́ obìnrin. Bẹ́ẹ̀ mi ṣe sílẹ̀kùn, bó ṣe pariwo nìyẹn, òun fẹ́ jókòó síbẹ̀, òun fẹ́ jókòó síbẹ̀, kíní kan. Mi ò ra sọ̀rọ̀, mo kàn ní kó wọlé. Èmi wá padà síbi tí nígbà táwa rìn díẹ̀, wá àwọn èèyàn wá wọ́n mi, ah, ó ní kí n má bínú, ó ní kíní kan, ah, ó ní kíní kan, ó ní àwọn alákọ̀wé, kò mọ̀ bí mo jẹ́ akẹ́kọ̀ọ́ òbí. Ó sàzọ pé ah, àwọn alákọ̀wé pé wọ́n ti kíní kan. Kí ni mo fẹ́ sọ pé tó wáyé pé mi ò ní ẹ̀kọ́ tó ẹ̀kọ́ ni, bí ó ṣe pariwo yẹn, èmi náà pariwo mọ́. Mi ò sọ pé àwọn tó kàwé náà kì í já o, ṣùgbọ́n á débì kan, ẹ̀yin á rí i pé
Wọ́n fọgbọ́n tó.
Mi ò lẹ́tọ̀ọ́ àti máa báyàn pariwo, báyàn máa jà mọ́. So ẹ̀kọ́ jẹ́ ohun pàtàkì ní àwùjọ. Kò sí bí orílẹ̀-èdè ṣe lè kéré tó, atọ́kùn, bí àwọn tó wà mẹ́ ojú 2,000, wọ́n á sì máa mú ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn. Wọ́n á rí i pé ẹ̀kọ́ ṣe pàtàkì. Tẹ́ bá wò ó láyé àtijọ́, àwọn tí a yàn sí ipò òṣèlú, àwọn tó, in fact, kábẹ̀ láti àwọn ọba aláyé, Wọ́n pé àwọn ọba láyé o, àwọn láyé àtijọ́ wọn kàwé. Ṣùgbọ́n tí a bá ní káwò, tẹ́ bá wo ọba ìlú Oǹdó táwa ń bẹ̀, dókítà ni o, dókítà lábẹ́rẹ́ ni o. Tẹ́ bá wo Déjì tó wà lákùrẹ́, ìlú òyìnbó ló ti dé o. Tẹ́ bá wo Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, òkè òkun ló ti dé, àwọn yẹn kàwé o. Ẹ rí i pé àwọn ọlọ́ba wọn ti wá ń ṣèpàdé pẹ̀lú àwọn ọba, àwọn olóṣèlú, wọn á sọ òyìnbó, wọn á ṣe gbogbo ẹ̀. Ó túmọ̀ sí wípé ẹ̀kọ́ ṣe pàtàkì, ẹ̀kọ́ ṣe kókó. Tá bá ní ká wò ó, tá bá wo ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, ó sọ wípé ìjọba ó gbúdọ̀ fún àwọn ará ìlú ní ẹ̀kọ́ ọ̀fẹ́ tá a mọ̀ sí free education. Tá bá wo constitution orílẹ̀-èdè Nàìjíríà, ó sọ wípé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé girama, ọ̀fẹ́ ni ìjọba pé. In fact, tẹ́ bá wo institution wọn, àwọn ilé ẹ̀kọ́ gíga wa, tá bá ṣe break down school fees, ẹ rí i pé owó iléèwé táwọn máa ń san ó kéré gan o. Tá bá ṣe total breakdown, ẹ rí i pé owó iléèwé táwọn máa ń san ó kéré, ṣùgbọ́n owó tibí, owó tọ̀hún, owó tọ̀hún, owó health center, owó kíní kan, owó ìdánwò, owó certificate, òun ló jẹ́ kí owó iléèwé kò ṣe gọbọ. So tá bá wo ipa tí ẹ̀kọ́ ń kó, ẹ mọ̀ pé ipa tó ń kó ní àgbáyé kò ń ṣe kékeré o. Ẹ wá rí i pé tẹ́ bá fẹ́ gbégbá òṣèlú báyìí, ẹ rí i pé wọ́n ní kẹ́ ẹ mú ìwé ẹ̀rí síbẹ̀. Ó túmọ̀ sí ẹ sábà pé ẹni tó bá dẹ̀ lọ ilé ẹ̀kọ́ kò lè ní ìwé ẹ̀rí. So ẹ̀kọ́ ṣe pàtàkì, àtọ́kùn, ó ṣe kókó. À ń sọ̀rọ̀ báyìí pé kò sẹ́ni lóde Nàìjíríà, pé ọmọ ń jáde, pé wọn ò ríṣẹ́, pé ASUU ń disturb ọmọ, àwọn èèyàn dẹ̀ sì ń fi ọmọ sí
Ṣé wá rí níbi ọ̀rọ̀ tí ASUU tí ẹ mẹ́nubà nísìnyí, mo rí i pé nígbà tí ẹ yànnà náà nǹkan tí ẹ̀kọ́ jẹ́, wípé nǹkan tó ṣe pàtàkì ni, wípé ó tún jẹ́, ó tún fa ọjọ́ ọ̀la rere gan fún èèyàn pàápàá. Ṣùgbọ́n gbà tí ẹnìkan wá sọ̀rọ̀ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tó jẹ́ David Umahi, nígbà tí ó sọ pé ìjọba kò lè yá owó láti sanwó fún àwọn ASUU nítorí pé iléèwé ẹ̀kọ́ gíga tí a mọ̀ sí university education pé kò ń ṣe fún gbogbo èèyàn, tí a sì pé lẹ́nu lọ́lọ́ ni ọmọ rẹ̀ tí ó jáde ní orílẹ̀-èdè ní Tí àwòrán ẹ̀ wà níbi gbogbo.
àwòrán ẹ̀ tiẹ̀ wà níbi gbogbo.
Ǹjẹ́ àwọn olórí wa tiẹ̀ wá rí i pé ọjọ́ ọ̀la rere ni ẹ̀kọ́ jẹ́ sí àwọn ọ̀dọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí ẹni yìí sọ?
Ẹ ṣe àtọkùn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tèmi ni, mo dẹ̀ dúró níbikíbi láti sọ wípé èmi ni mo sọ. Tá bá rí adarí tó wà ní ipò ìṣèjọba, bẹ́ẹ̀ ààrẹ ni o, gómìnà ni o, ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni o, tó ń sọ wípé ẹ̀kọ́ kì í ṣe fún gbogbo èèyàn, adarí bẹ́ẹ̀ tí ó ti jákulẹ̀ o, kò ń ṣe adarí rere. Ọ̀rọ̀ tèmi lélẹ́yìí, mo dẹ̀ dúró ní ìgbàkúgbà láti tún sọ níbi gbogbo. Tá bá rí adarí tó ń sọ wípé ẹ̀kọ́, nígbà tí ìwé òfin sọ wípé there must be a compulsory education, compulsory ló bá pè é.
Ó pọn dandan.
Ó pọn dandan, òun ló wà ní ìwé òfin orílẹ̀-èdè. Ẹni tó sọ pé ẹ̀kọ́ pọn dandan, ẹnjìníà ni o, onímọ̀ ẹ̀rọ. Tẹ́ bá, in fact, tẹ́ bá dé ìlú ẹ̀ báyìí, ṣé ẹni tí ó kàwé lè di onímọ̀ ẹ̀rọ? Tí àwọn adarí tó wà níbẹ̀ gbà tó ń lọ ilé ẹ̀kọ́, tó bá sọ wípé ẹ̀kọ́ òun ṣe dandan, ṣé òun máa ní àǹfààní láti di onímọ̀ ẹ̀rọ tá a mọ̀ sí ẹnjìníà? Tí ẹ̀kọ́ ò bá ṣe fún gbogbo ènìyàn, kí wá ní ìdí tí wọ́n fi ọmọ wọn sí ilé ẹ̀kọ́? Ó yẹ ká máa bi wọ́n náà ní ìbéèrè pé lórílẹ̀ Nàìjíríà á ti débi pé tán bá ń jùkọ̀ ọ̀rọ̀ sí wa, àwọn náà máa bi wọ́n ní ìbéèrè. Tí ẹ̀kọ́ ò bá ṣe fún gbogbo ènìyàn, àwọn wa ní ẹ̀kọ́ wà fún o? Ìjọba sọ wípé ẹ̀kọ́ wà fún tẹ́ bá wo nígbà tí a ṣe Western Region nígbà yẹn, ìdí nìyẹn tí bàbá Awólọ́wọ̀ sọ wípé ètò ẹ̀kọ́ o, pé á jẹ́ free education. Tẹ́ bá wo nígbà yẹn, àwọn tó ń lọ ilé ẹ̀kọ́ nígbà, in fact, tẹ́ bá wo ẹkùn mẹ́fà ta lórílẹ̀ Nàìjíríà báyìí, àwa Yorùbá ló dàbẹ̀ pé a kàwé jù. Mi sọ pé àwọn tó kò kàwé o, gbàdá wa sọ pé àwọn tó yẹ pé wọ́n kàwé jọ pé wọ́n mú ní ọ̀kúnkúndùn. Ìgbà kan wọ́n pé mo fẹ́ràn sí eré bọ́ọ̀lù. Ìgbà kan wọ́n sọ pé tẹ́ bá wo gbogbo Super Eagles teams nígbà yẹn, ó dàbí pé a fẹ́ rí àwọn Yorùbá tó pọ̀ níbẹ̀. Ìgbà yẹn, tẹ́ bá rí Haúsá, ẹ̀ rí àwọn Ìgbò. Àwọn kan wá sọ pé ó dàbí ẹni pé wọ́n fẹ́, mo ní kì í ṣe pé wọ́n fẹ́ràn Yorùbá. Tẹ́ bá wo láti àṣẹ̀ṣẹ̀dáyé, ẹ̀kọ́ ni àwa mú ní ọ̀kúnkúndùn ní ilẹ̀ Yorùbá tiwa. So òfin sọ wípé gẹ́gẹ́ bí gómìnà o, ẹ ní ẹ̀tọ́ láti sọ wípé, àbí òfin ó kàn nípa pé ẹ gbọ́dọ̀ pé gbogbo àwọn ọmọ tí ó wà ní state yín, pé gbogbo wọn lọ sí ilé ìwé. Ọdún gbogbo èèyàn kan ló nífẹ̀ẹ́ sí láti lọ sí ilé ìwé o. Ẹlòmíì kò kàn wú láti lọ sí ilé ìwé. Iṣẹ́ kíkọ́ ló mú ní ọ̀kúnkúndùn. Ṣùgbọ́n kò ń ṣe kí ìjọba máa sọ wípé ẹ̀kọ́ wà fún gbogbo ènìyàn. Àwọn tó ń sọ pé ẹ̀kọ́ wà fún wọn yìí, àwọn yẹn ló ń di. Ok, ṣé ká wá sọ wípé ìbò dídì wà fún gbogbo èèyàn ni? Ṣèbí àwọn tó sọ wípé gbogbo ará ìlú gbọ́dọ̀ jáde wá dìbò fún wọn lélẹ́yìí, tán bá ń rí ìdí tó yẹ kí gbogbo ará ìlú jáde láti wá dìbò fún wọn lọ́jọ́ ìbò, kí wá ní ìdí tó wá ń sọ wípé ẹ̀kọ́ kì í ṣe fún gbogbo èèyàn? Àtọ́kùn, wọn ti mọ̀ wípé láì ṣe pé èèyàn ní ẹ̀kọ́, èèyàn ò lè débi ìpele kan lórílẹ̀‐èdè àgbáyé o. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ̀yàn tó, àtọ́kùn, kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ̀yàn tó láì ṣe pé ẹ ka ìwé, ó níbì kan táwọn èèyàn àbí tí tá a lè dé ní, mi sọ pé lóde Nàìjíríà o, tá a lè dé ní àgbáyé o. In fact, tẹ́ bá wo ìwé òfin Nàìjíríà báyìí, ó sọ wípé, in fact, tẹ́ bá fẹ́ di kánsẹ́lọ̀, ẹ gbọ́dọ̀ ka ìwé dé ìpele kan. Nǹkan tí ìwé òfin sọ nìyẹn o. Ó túmọ̀ sí pé a nílò ẹni tó ṣe kíni, tí ó ka ìwé, torí pé wọ́n mọ̀ wípé ẹni tó bá kàwé, bá ṣe máa ronú á yàtọ̀ sí ti ẹni tí yóò kàwé. Ṣebí a ti rí àti ní àwọn agbábọ́ọ̀lù lórílẹ̀-èdè Nàìjíríà ti pé ńgbà tán lówó tán, ìgbà náà ṣe padà sí ilé ìwé. A rí lára àwọn òṣèré tó ń ṣe orí ìtàgé lórílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n ti lówó tán, wọ́n ṣe padà sí ilé ẹ̀kọ́. A rí lára àwọn olówó tó pé wọ́n ti ń ṣe business, pé business wọn tóbi gan, wọ́n ṣe padà sí ilé ìwé. Kì í ṣe pé wọ́n tẹ̀ fẹ́ fi certificate yẹn wáṣẹ́ o. Atọ́kùn, ṣèbí lẹ́nu ọjọ́ mẹ́ta, àrígbà tí senator tẹ́lẹ̀ rí Dino Melaye tí ó parí ní law school. Àrígbà àrí láìpẹ́ yìí tí Chidoka, former aviation minister, tó ṣe parí ilé ẹ̀kọ́, bẹ́ẹ̀ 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 lọ, tó ṣe padà sí ilé ẹ̀kọ́, tó ṣe lọ kàwé, torí pé wọ́n ń rí àmúyẹ tí ó wà ní ẹ̀kọ́. Wọ́n rí pé ẹ̀kọ́ máa ń gbéni dé ibì kan. Ṣebí tí n bá jẹ́ olówó tí mi ò kàwé, tí mo nílé iṣẹ́, mo nílò ẹni tó kàwé láti wá bá mi fojú tó, màá wá gba àwọn tí yóò kàwé. So tẹ́nìkan bá sọ wípé ẹ̀kọ́ kì í ṣe fún gbogbo ènìyàn, ìyẹn ò kì í ṣe ohun tí ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ o. Ìyẹn tàbùkù bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn tí òbí wọn ò lówó tó owó. Mo pé láyé àtijọ́, tẹ́ bá bèrè lọ́wọ́ kan pé, ah, kí ló tẹ́ lọ ilé ìwé, a máa sọ pé, ah, torí pé àwọn òbí wọn ò ní agbára láti rán àwọn lọ ilé ìwé. Ìdí ni tí a gbé ìjọba kalẹ̀ láti pèsè ẹ̀kọ́ ọ̀fẹ́, láti fa àwọn ọmọ lójú mara. Atọ́kùn, tó yẹ pé a ti mú ẹ̀kọ́ dé bá àwọn tí ó ń gbé sùmọ̀mí, àwọn bandits, ilé iṣẹ́ náà máa wà báyìí. Ṣùgbọ́n ẹ̀kọ́ tá tẹ́ bá wo ńgbà tí àwọn Boko Haram ńgbà tó ń kọ́ bẹ̀rẹ̀ ìjà wọn, kí náà sọ ńgbà yẹn? Wọ́n ní wọ́n ṣe lòdì sí ẹ̀kọ́ Western education. In fact, Òkè Ọya mo ti ṣe àgùnbánirọ̀. Tẹ́ bá wo statistics àwọn out of school children ní Nàìjíríà, Òkè Ọya ló pọ̀ jù, àwọn tó kàwé tó ṣàárín káàkiri. In fact, ìgbà kan ní ìpínlẹ̀ Delta ńgbà yẹn, gómìnà tó kúrò mẹ́, Oòduà, ó gbé òfin kan wáyé pé láàrin aago 7 òwúrọ̀ àti aago 2 ọ̀sán, ọmọ tó bá yẹ kó wà nílé ẹ̀kọ́, tó bá wà níta àbí tó ń tajà, pé òfin á gbé àwọn òbí ẹ̀. Kò ń ṣọmọ yẹn o, àwọn òbí ẹ̀ ní òfin máa gbé. So ẹ̀kọ́ ó ṣe pàtàkì. Ẹni pé ẹni tó sọ̀rọ̀ yẹn gan, òun náà kàwé débi tó wà ẹni tó yẹ pé òun kàwé. In fact, ẹ gbogbo àwọn tó yàn sípò, ẹ̀yẹ ká bèrè, gbogbo àwọn commissioner, gbogbo àwọn House of Assembly members yẹ, gbogbo àwọn SA ẹ̀, àwọn SSA ẹ̀, ṣé wọn ò kàwé ni?
Ó dáa, ẹ ṣé púpọ̀, àlejò mi.
So olú so Atọ́kùn, so kó pé ó sọ wípé ẹ̀kọ́ ṣe gbogbo ìyẹn, ẹ̀kọ́ wà fún gbogbo ènìyàn.
Ẹ ṣèyí fún mi kó tó di pé wàá béèrè béèrè rẹ̀. Ẹ̀yin ará ilé, orí ètò yín, ètò Káàárọ̀ Oòjíire náà la ṣe wà ní abala bó ṣe ń lọ, níbi tí àwa àtàlejò ta ti ń fọ̀rọ̀ jomi tó rọ̀. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ ká dókè lọ́hùn kí a lọ rè mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. A ti wà ní abala tó gbẹ̀yìn ètò báyìí, abala bó ṣe ń lọ, fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní orí ètò. Abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò, tí a máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ pẹ̀lú àlejò náà ni a wà. Kí wá nìkan tá a ti ń pẹ̀kẹ́lù látàárọ̀.
Òun náà ni ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà wa yìí. Gbogbo wa náà la mọ̀ bí ètò ẹ̀kọ́ ṣe rí tó ṣe dìmẹ́rí ní orílẹ̀-èdè Nàìjíríà. Táwa ní ẹni tó máa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ náà, àwọn náà ni Sam Ọlọ́runfẹ́mi Lámẹ̀tọ́ ìlú. Kó tó di pa lọ sókè lọ́hùn, mo rò pé ó ní ìbéèrè kan tí ó fẹ́ bi wọ́n.
Mo wá fẹ́ bi yín wípé ní ìwòye titi yín, ipò wo gan tiẹ̀ ní ẹ̀kọ́ dé ní orílẹ̀-èdè Nàìjíríà yìí? Torí tá a bá sọ pé ká wo àwọn ASUU tó yẹ pé wọ́n ti wà nílé, tó jẹ́ pé ó ti ń pé oṣù 6, ẹ̀hẹ́, ó ti pé ìlàjì ọdún báyìí tí wọ́n ti wà nílé. Tá a bá sì wo àtìgbà tí wọ́n ti ń ṣe ìyanṣẹ́lódì yìí, ó fẹ́ dàbí pé bóyá ọdọọdún gan ni wọ́n ń lọ fún ìyanṣẹ́lódì. Ipò wo gan ni ẹ̀kọ́ dé? Torí tó bá jẹ́ wípé àwọn adarí wa wọ́n mú ẹ̀kọ́ lọ́kùnkúndùn bí ẹ̀yin ṣe sọ wípé ẹ̀kọ́ ó ṣe nǹkan kókó, èwo ni ọdọọdún tó wá jẹ́ pé wọ́n á ti sọ di nǹkan tí wọ́n ṣe lọ́dọọdún láì ṣe àjọ̀dún? Ipò wo gan ni ẹ̀kọ́ dé ní lórílẹ̀‐èdè wa gan? Ipò wo ló wà?
Atọ́kùn, láì fi gbákangbàkan nínú, ìpele tí ẹ̀kọ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó jẹ́ ìpele tí ó ń kan gbogbo wa lóminú o. Ìpele tí ẹ̀kọ́ wà nìyẹn. Ẹ̀kọ́ tí wá di ọ̀rọ̀ ASUU tí ẹ sọ, lecturers kan bí University of Uyo ni o, tó ń sọ̀rọ̀ wípé òun ti ń ta nǹkan báyìí, pé òun tiẹ̀ ti pa nípa ètò ẹ̀kọ́, pé òun ti pátì.
Ó ti Pátì.
Ìgbà kan a rí àwọn ọmọ ẹ̀kọ́ kan lórí ẹ̀rọ ayélujára, lórí Twitter, tó ń wí pé ẹ̀kọ́ ti wá di second choice fún wọn báyìí, pé education kì í ṣe priority, pé ó ti di second option fún wọn. So tá bá ní ká wo ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tá bá ní ká wo dọ́gbadọ́gba pẹ̀lú ohun tí a ní ní 1960s, 70s, 80s and early 90s, ẹ rí i pé ìyípadà tí ó lágbára ti wà o. Ẹ mọ̀ pé ní gbogbo ọdún tí mo sọ̀rọ̀ yìí, a ní ohun tí a mọ̀ sí well structured of education. A ní ètò ẹ̀kọ́ tó yẹ pé sàn báyìí ní ètò ẹ̀kọ́. Ẹ mọ̀ pé nígbà yẹn, ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ bí àwọn fẹ́ ṣe dókítà o, a ti mọ̀ pé University of Ibadan ló máa lọ.
Yóò lọ.
Ìdí nìyẹn ta ní UCH ń bẹ̀. Ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ di adájọ́ àbí agbẹjọ́rò, a ti mọ̀ pé University of Lagos ló ń lọ. Ẹni tó bá fẹ́ kọ́ṣẹ́, ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ti ètò oògùn tá a mọ̀ sí pharmacist, a mọ̀ pé OAU ló ń lọ nígbà yẹn. Structure education nìyẹn nígbà yẹn o. Ẹni tó fẹ́ kọ́ nípa ti ìmọ̀ ẹ̀rọ, engineering courses, Uniben ló ń lọ nígbà yẹn o. Ẹni tó fẹ́ kọ́ nípa humanity and science, ìyẹn UNN Nsukka ló ń lọ nígbà yẹn o. Ẹni tó fẹ́ kọ́ nípa architecture and design, bá ṣe ń ya lé, ṣe kíní lé, Ahmadu Bello Zaria ló ń lọ. Bí ètò ẹ̀kọ́ bí ó ṣe wà ní ìgbà yẹn nìyẹn o. Ẹ rí i pé nígbà yẹn a rí àwọn èèyàn láti òkè òkun tán wá ń wá sí orílẹ̀-èdè Nàìjíríà, tán wá ń kẹ́kọ̀ọ́, tán rí wípé láti pé wọ́n dé orílẹ̀-èdè Nàìjíríà pé ìwé ẹ̀rí tán máa ní kò tí ì yanrantí. Láì ní pé mo ní ìwé ẹ̀rí orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ẹ̀kọ́ dání, mi tí ì rí pé mo kàwé nígbà yẹn. Ṣùgbọ́n a rí i pé nígbà tí wọ́n wá ń lọ, a rí i pé gbogbo ẹ̀ wá ń yí padà débi tí ó yẹ pé àwọn ọmọ wa gan ló wá ń sá lọ òkè òkun. Ẹ rí i pé lẹ́nu báyìí tí àwọn méjèèjì ṣe mọ̀ pé ọmọ ilẹ̀ Nàìjíríà ni wá, bí ẹ ní ìwé ẹ̀rí lórí ètò journalism ní òkè òkun, èmi ní tèmi ní orílẹ̀-èdè Nàìjíríà, àwa padà dé, àwa wáṣẹ́ wá sí Kaftan, ó ṣeé ṣe kọ́kọ́ gbà yín o tẹ́ lọ òkè òkun. 'Cause wọ́n á rí wípé ẹni tó lè kàwé ní òkè òkun, ìrírí tá a rí lọ́hùn, ohun tá a fi kọ́ ó lágbára ju ti ẹni tí ó kàwé ní orílẹ̀-èdè Nàìjíríà. So ẹ̀kọ́ ti wá di ohun yẹpẹrẹ débi wípé ẹ̀kọ́ tí wá fẹ́ di ohun tí a fẹ́ sọ di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kọ́ tí a mú ní ọ̀kúnkúndùn ní ìgbà yẹn, láyé àtijọ́, kò sí ohun tó yẹ pé a sùn lọ strike, ilé ẹ̀kọ́ ń lọ ní ètò létò. Ṣùgbọ́n báyìí, kí là ń rí? In fact, ẹ wo budget sí education ní ọdún tá a wà yìí, 2022 báyìí, only 5.4% ló lọ sí ètò ẹ̀kọ́ o ní gbogbo ètò ìṣúná 2022 tá a wà yìí. 5.4% ló lọ sí kí lè fẹ́ ṣe létò ẹ̀kọ́, àtọkùn. So ìdí nìyí tí ASUU wa ń sọ wípé ilé ẹ̀kọ́ wa ò ṣe nǹkan tí a lè sọ nípa ẹ̀ mọ́. Yàrá ìkàwé tó yẹ pé ó yẹ kó gba bíi èèyàn, mo sọ fún àpẹẹrẹ ni o, bí ó yẹ kó gba àwọn akẹ́kọ̀ọ́ bíi 50, ẹ rí i pé àwọn akẹ́kọ̀ọ́ 100 ló máa wà kẹ́ bọ́ọ̀ kan ṣe ń nàró ní lecture room, làwọn kan ń jókòó sójú fèrèsé, làwọn kan ń bẹ̀rẹ̀, làwọn kan tiẹ̀ ń rìn káàkiri inú kínní. So ètò ẹ̀kọ́ lóde Nàìjíríà ti wá di tó yẹ pé ó ti wá ń kan wá lóminú. Ìjọba tó wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ètò ẹ̀kọ́ ò tiẹ̀ kàn wọ́n rárá. Ẹ rí bí àwọn èèyàn ṣe ń rán ọmọ wọn lọ òkè òkun Lọ kàwé. Àwọn tí ò mú ọmọ lókè òkun, wọ́n á fẹ́ ọmọ sí ilé ẹ̀kọ́ aládàáni tá a mọ̀ sí private university.
Universities.
So ohun tí ASUU sọ ni pé ẹ jọ̀ọ́ ìjọba, ẹ náwó sí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà débi pé àwọn ọmọ wa tó bá parí, wọ́n á lè máa figagbága pẹ̀lú àwọn tí ó wà ní òkè òkun.
Nàìjíríà.
Tí a bá wo bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe, ẹ mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ Ukraine àti Russia ṣẹlẹ̀, a mọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ta kó láti Ukraine wá sí orílẹ̀-èdè Nàìjíríà o, àwọn tó yẹ pé ọ̀hún náà ti ń kọ́ ẹ̀kọ́. Tẹ́ bá dẹ̀ wo iye tí ìjọba fi ń ṣe, tí a mọ̀ sí tí ìjọba ń ná fún àwọn tó lọ ń kàwé ní òkè òkun lọ́dọọdún, tíjọba ń ná síbẹ̀, àwọn tó fẹ́ lọ kàwé ní òkè òkun, pé lóòótọ́ mo ní ẹ̀tọ́ lábẹ́ òfin máa sọ pé mo fẹ́ lọ kàwé ní òkè òkun. Òfin ò sọ wípé mi ò ní ẹ̀tọ́ láti lọ kàwé ní òkè òkun, ṣùgbọ́n tó wáyé pé àwọn adarí wa wọ́n pé láìpẹ́ yìí, tẹ́ bá wo agbẹjọ́rò Fẹ́mi Fálànà, ó sọ̀rọ̀ kan pé ó yẹ kí á tún ìwé òfin wa tò débi pé a máa kàn nípa fún ẹnikẹ́ni tó bá ti wà ní ipò ìṣàkóso, láti bí láti kánsẹ́lọ̀ títí dé ààrẹ, tó bá sì ń lọ́mọ tí ó lọ ilé ìwé. Ohun méjì ní Fẹ́mi Fálànà sọ nípa ẹ̀kọ́ àti ìwòsàn, pé ẹnikẹ́ni tó bá ti di kánsẹ́lọ̀, tó bá sì ń lọ́mọ tó lọ ilé ìwé, ọmọ ẹ̀ gbúdọ̀ lọ private school débi pé ọmọ lọ òkè òkun, ọmọ ẹ̀ gbúdọ̀ lọ school ìjọba. Tó bá fẹ́ gba ìwòsàn, kò gbúdọ̀ gba ìwòsàn ní private hospital o débi pé à ń gbé lọ òkè òkun, ó gbúdọ̀ gba ìwòsàn ní ilé ìwòsàn ìjọba. Ohun tí Fẹ́mi Fálànà ṣe sọ nìyẹn o nípa ọ̀rọ̀ ASUU yìí, pé tí a bá ṣe bẹ́ẹ̀, àtọkùn, tó yẹ pé gómìnà tí ó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ tán, pé tó yẹ pé ọmọ ẹ ti wà ní láti oṣù kẹfà, tó ń jẹun sí lọ́rùn, tó ń ṣe gbogbo ẹ̀ sí lọ́rùn, á máa wí pé ẹ̀kọ́ wà fún gbogbo ènìyàn. Ogan lájáde pé òun fẹ́ ṣe protest o, pé ìjọba gbọ́dọ̀ dá ASUU lóhùn. Tó bá yẹ pé wọ́n ṣe àárẹ̀ díẹ̀, táwọn wọn nílé ìwòsàn ìjọba, ibi tá ti ń treat wọn tí generator pa, tí ò sí náà, tó ti mí hele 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 débi pé ẹ̀mí ti fẹ́ bọ́, tí náà ṣàìdé, tán bá kúrò ní orí ibùsùn àìsàn,
Ibi NEPA ọ́fíìsì ni wọ́n lọ.
Wọ́n á bàjẹ́ pé ìjọba, àkókò tó láti tún iná, ṣùgbọ́n gbogbo wọn yóò kàn wọ́n.
Ẹ ṣe ná.
Tẹ́ bá dé ilé, tẹ́ bá dé any government house, mò ń sọ, mo ti dé government house rí dáadáa tó mẹ́ta mẹ́rin, iná ọbẹ̀ 24/7 ni o.
Kò ń pa.
Tí iná bá ṣẹ́jú pẹ́, automatic ẹ̀rọ wọn, iná ti dé o.
Yóò tún ti tàn.
So tí ò bá síná ládùúgbò kan, àwọn ò lè mọ̀ ń pa ẹ. Àbí ọmọ wọn tó wà nílé ẹ̀kọ́ gíga ní òkè òkun, tẹ́ bá wo iye tó ń ná sí àwọn ọmọ tó wà ní ilé ẹ̀kọ́ gíga lókè òkun, atọ́kùn, kò ń ṣe díẹ̀ o. So tó yẹ pé ohun tí Fẹ́mi Fálànà sọ sí ẹ̀, òun ló yẹ ká mú lò. Tá a bá mú lò, àtọkùn, ẹ rí i pé ètò ẹ̀kọ́ tí ò dá lóde Nàìjíríà, ètò ìwòsàn tí ò dá, ẹ rí i pé gbogbo ẹ̀ á bọ́ sí ojú náà. Ó ṣe láàánú kọ́ ọmọ wà ń lé bí oṣù 6. Tẹ́ bá wo ọdún 2020, ìyẹn tiẹ̀ jẹ́ ìyà méjì fáwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀ Nàìjíríà, kòródé àti wọ́n mọ́lé.
Bẹ́ẹ̀ni.
ASUU tún lọ strike. Tẹ́ bá wo strike 2020, oṣù 9 ni o.
Òun ló gùn jù.
Bẹ́ẹ̀ni, ó gùn.
9 months tí ó ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà, àkúrò mẹ́ òun la túwọ̀ mí lóṣù 6 yìí.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
So Bẹ́ẹ̀, so atọ́kùn, ó wá dàbẹ́ ni wípé ẹ̀kọ́ ti wá di ohun àná, ohun ìtàn ní orílẹ̀-èdè Nàìjíríà, débi pé ẹ̀kọ́ tí à ń ka ìgan tẹ́lẹ̀ gan, à ń jáde àríṣẹ́.
Eléyìí gan dẹ̀ ti ń súnmọ́ báyìí. Mẹ́rí.
Síbẹ̀ àwọn èèyàn ṣì ń lọ iléèwé pé mo ṣàfẹ́ ní ìwé òde.
Ká ṣáà tiẹ̀ kà á.
So ó wá dàbẹ́ ni pé wọ́n ti fẹ́ máa frustrate mọ́ bó ṣe sọ ní Yorùbá. Wọ́n fẹ́ máa Wọ́n fẹ́ pin wọ́n lẹ́mìí.
Wọ́n ti fẹ́ mọ fi pin wọ́n lẹ́mìí.
Nígbà tá a wà nílẹ̀kọ́ ẹni tó yẹ, mo ti sọ nígbà kan pé bí ọ̀rọ̀ pé à ń yí ìwé ẹ̀rí bó ṣe ń wọlé lélẹ́yìí o. Kí ni ìdí? Ọmọ tó yẹ kó ti parí ní at the age of 23 years, kí ó lọ síjọba ní 24, 25, kó bẹ̀rẹ̀ iṣẹ́, á wá sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ débi pé ó ń parí ní 28, á sì jọba ní 29, 30, á wá dé aláàlègbà tíṣẹ́ mọ́.
Ẹ̀gbọ́n, ọjọ́ orí ẹ̀ ti dàgbà.
Dàgbà.
Ó ti dàgbà. Òun kọ́ ló dẹ̀ fà á. Ọ̀rọ̀ pé strike wà, má ṣe strike, òun ló fà á. Ẹjọ́ atọ́kùn, gbàtàn náà fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ṣé kò wá ní yí ìwé ẹ̀rí bí? Pé òun fẹ́ yí ọjọ́ orí pé ibi tó ń tó yẹn, òun ò tí ì débẹ̀ o, òun á yí kìíní sẹ́yìn.
Tó
Ẹ dẹ̀, in fact, ẹ tún ṣe rí, tí a bá continue pẹ̀lú ASUU strike yìí, wọ́n sì máa yí pé ọmọ ẹni tó bá ti kọjá 30, 60, àbí ṣé mo gbà pé kò ní, wọ́n á sì máa yí padà o, torí pé nígbà tí èèyàn bá ti jòkó sílé, jòkó sílé, jòkó sílé, ẹ̀ wá sọ pé mi lè ṣèjọba mọ́.
Gbogbo wa la dẹ̀ fẹ́, a mọ̀ pé aṣọ yìí náà kì í ṣe pé ó ń fún yàn níṣẹ́ automatic job o, ṣùgbọ́n ó jẹ́ ohun ìwúrí, atọ́kùn, kéèyàn gbé aṣọ yẹn sí ọrùn. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá jókòó sílé, nígbà tó bá wò pé, ah, tó bá ti mọ̀ pé 30 tá a bá ṣe sọ pé ká wọlé, mi mọ̀ lè sí ìjọba mọ́. So gbogbo kíní wọ̀nyí ló wá ń fa wàhálà bá ètò ẹ̀kọ́. Ok, ọmọ tó wà ní lóṣù 6, ṣé ò ní jẹun?
Yóò jẹun.
Ẹ dẹ̀ sọ pé àwọn kan ń ṣe wọ́n lu jìbìtì lójú epo. Nígbà táwọn bá wà nílé ẹ̀kọ́, Wọ́n ṣáà ṣe nǹkan, wọ́n á fẹ́ ṣe nǹkan, wọ́n á fẹ́ jẹun.
wọ́n ṣàṣe nǹkan.
So ohun tó ń fà á nìyẹn tẹ́lẹ̀ pé ìwà agbésùmọ̀mí, ìwà jìbìtì, ìwà àdàlúrú ló wá fi ń pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹjọ́ ìrọ̀rùn ti dé o. Tẹ́ bá wo voter registration tí INEC tán, àwọn ọ̀dọ́ ló pọ̀ jù o. Pàápàá àwọn akẹ́kọ̀ọ́, student, up to 8 million tó ń ṣe forúkọ sílẹ̀. So tá bá ní ká wò báyìí, tẹ́ bá wo ọdún 2015 to 2019, about 51% ní population àwọn ọ̀dọ́ tó lè kópa nínú ètò ìdìbò. Ṣùgbọ́n mélòó ni wọ́n rà? 71%. Ó túmọ̀ sí wípé ó ti tó àkókò fún àwọn ọ̀dọ́ láti jáde, gbogbo kùdìẹ̀kudiẹ tó wà yìí, láti fi ọwọ́ ara wọn tún ṣe.
ọwọ́ ara wọn náà láti Tún ṣe.
Àlejò wa, gẹ́gẹ́ bí a ṣe rí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lẹ́nu lọ́lọ́ yìí pé ètò àṣàbò ní nǹkan àkọ́kọ́ tó ń jẹ wá níyà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ lára wa ti rí gbọ́ tí àwọn ẹgbẹ́ kan ti jáde pé àìsáàbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà pé ó wáyé látàrí pé àìpèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ tó ń jáde kúrò nílé ìwé ni, wípé àti pé ìdáṣẹ́sílẹ̀ ASUU yìí náà tún kún ara nǹkan tí ó tún fà tí àìsáàbò tún fi gbòòrò gbòòrò lọ sí òkè, wípé torí ta bá wò wípé ìwà nílé àwọn ènìyàn tó yẹ pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ láti fi ṣiṣẹ́, ṣùgbọ́n gbà tí wọn ò rí ibì kankan lọ, wọ́n dẹ̀ ní ọwọ́ tó dilẹ̀ báyìí ní èṣù ń yá lò, wípé nǹkan tí àìsáàbò tó tún fi ń pọ̀ sí pé lára àwọn tó ń hùwà ìbàjẹ́ pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ni ń hùwà ìbàjẹ́ púpọ̀ jù. Ní ìwòye tiyín tàbí ní èrò tiyín, ṣé tẹ rò pé ọ̀rọ̀ tí ẹni yìí sọ ó jánà àbó jágara?
Atọ́kùn, tẹ́ bá wo EndSARS ní 2020, ní 2020, Strike ló fà kó jẹ́ káwọn ọ̀dọ́ pọ̀ jáde o.
20.
Tẹ́ bá padà, tẹ́ bá lọ wò, ẹ rí pé time EndSARS yẹn, àwọn ọ̀dọ́ wà nílé gbà yẹn o. October ló ṣẹlẹ̀ gbà yẹn. Àwọn ọ̀dọ́ wà nílé. Àwọn wá sọ pé tó yẹ pé àwọn ọ̀dọ́ wà nílé ẹ̀kọ́ ni, wọn ò ní ní àǹfààní láti wá papọ̀ bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ ṣe. Èmi ò lò nǹkan tí mo sọ ni pé tẹ́ bá wo EndSARS, tẹ́ bá pé EndSARS yẹn ó lágbára débi pé ó fẹ́ lè máa ba ìjọba lẹ́rù. Kí ni mo wá ń sọ tí mo sọ ni pé àwọn ọ̀dọ́ tó yẹ kó wà nílé ẹ̀kọ́, atọ́kùn, tẹ́ bá wà nílé ẹ̀kọ́, tẹ́ mọ̀ pé ẹ ní test lọ́la, assignment mẹ́ta ẹ̀ tí ṣe, ẹ̀ dẹ̀ mọ̀ bí ẹni ọmọ wà tẹ́ mọ́ fi ṣe. Ẹ lè ráyà sọ pé ẹ fẹ́ lọ gbé bọn. Ẹ lè ráyà sọ pé ẹ fẹ́ lọ máa ṣe ìwà kan ní ìgboro. Bẹ́ẹ̀ ṣe máa submit assignment yẹn ló máa wà lọ́kàn yìí o. Bẹ́ẹ̀ ṣe máa kàwé fún test yẹn. So ẹ rí i pé gbogbo ìyẹn á wá wà occupied nílé ẹ̀kọ́ gíga. Ṣùgbọ́n gbàtọ́ pé ohun tó yẹ kó keep wọn busy ní ẹ̀kọ́ gíga Kò sí mbẹ̀ mọ́.
kò sí.
In fact, ẹ tún wá wò àwọn akẹ́kọ̀ọ́ kọ́ o, àwọn tó ń ta kan nílé ẹ̀kọ́ gíga ńkọ́? Àwọn tó ń ṣèwé, àwọn tó ń ṣe photocopy, àwọn tó ń ta nǹkan, tó ń ya fọ́tò, ẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí wọ́n pé kò síṣẹ́ mọ́.
Kò sí.
Ṣé wọn wá ní jẹun ni? Ẹni pé ìdí yìí tó yẹ pé gbogbo ìwà agbésùmọ̀mí yìí ló ń pọ̀ sí i. Èèyàn lè máa sùn. Tá a bá wà nílé fún break, ìyẹn yàtọ̀ o. A mọ̀ pé a ti parí sáà kan, a wà nílé.
Ó sì ti lọ́jọ́ tí wọ́n padà.
Ẹ̀gẹ́ ó lọ́jọ́ tá a máa padà. Ṣùgbọ́n ilé tí a ń sọ̀rọ̀ yìí, kéèyàn wà ní atọ́kùn fún oṣù 6, oṣù 6 níyẹn pé kọfí wà ń gbòòrò. Ọ̀dọ́ la pè wọ́n náà, àwọn náà ti ń tẹ fóònù, wọn máa ti fóònù sọ. Àwọn náà wọ́n ti ní ìrírí nípa ẹ̀kọ́ tí mo kọ́ sọ nígbà yẹn pé ah, ok, tí n bá jòkó, mo lè ṣe báyìí. Àìmọye ìgbà mi táwọn yàrá kan lórí fóònù pé mò ń pè láti ilé ìfowópamọ́ yín o, Ọ̀gbẹ́ni Gbénga, káàdì yín ti fẹ́, ó ti fẹ́ lọ o, màá send nǹkan sí yín o, ẹ̀jọ̀ ẹ send kó Ẹ mọ̀ pé ó pẹ̀lú ìrírí náà.
ẹ̀ padà.
Ẹni tó bá kàwé kò mọ̀ pé a máa ń lo kọ̀ǹpútà ṣe nǹkan báyìí. Ṣùgbọ́n ńgbà tí ọwọ́ bá ti dilẹ̀ ńkọ́? Èyí lè tó yẹ kó wà ní kọ̀ǹpútà lab ní school, kó fi máa ṣe technology, báwo la ṣe lè máa rí àwọn tó ń gbé sùnmọ̀mí, báwo la ṣe máa ṣe lè ta fi design kan. Ńgbà tí ọwọ́ bá ti dilẹ̀ ńkọ́? Àwọn náà fẹ́ lò ó. Ẹni pé ìgbà tó má dẹ̀ pè wọ́n á pe ìfowópamọ́ yín, wọ́n á pe account number yín, ṣùgbọ́n ó ní code kan tó àwọn wà ní ẹ̀tọ́ sí láti yọ So eléyìí ló ń fi torí pé wọ́n wà nílé, wọn ò rí nǹkan kan ṣe.
owó.
Tó bá wà nílé ẹ̀kọ́, tá a fún wọn ní program kan láti design tó máa gbà wọ́n ní 3 hours, àtọ́kùn, tó ń ṣì wà lórí ẹ̀, tí náà lọ, tí náà dé, tó ń rí ṣe, tí bá ti tápọ̀ wọ́n ti lọ ilẹ̀, tó ń sára kiri. Ẹ rí i pé àti máa pe Ọ̀gbẹ́ni Gbénga pé Báǹkì yìí láti ń pè o, káàdì yìí ti fẹ́ expire o, ẹni pé kò ní sí mbẹ̀. So èyí nǹkan tí ẹnìyẹn sọ, so ìdí nìyí ẹni pé lábàá tẹ́ bá lọ ògbó báyìí, rí àwọn ọ̀dọ́ tákà máa rìn káàkiri àdúgbò, sáàgbé fóònù dání pẹ̀lú power bank, tá a sáà máa rìn káàkiri, rìn lọ ọ̀tún, rìn lọ sí, nígbà tí ò sí nǹkan tó yẹ kán ṣe. Ètò ìdìbò dẹ̀ ti ń bọ̀. So tá a bá ṣọ́ra rí pé àwọn olóṣèlú náà tó fẹ́ lù wọ́n ṣe jàgídíjàgan lọ́jọ́, ṣùgbọ́n tá a bá wà nílé ẹ̀kọ́ wọn tó ń kàwé, bí ẹni tó yẹ pé ó ti wù kó ní first class tẹ́lẹ̀, tó wo GPA tó ti wọ first class, tó ń tiraka pé ah, o gbúdọ̀ àbí sẹ́kọ̀ àbí gbogbo ẹ̀, rí i pé àti máa ronú pé a fẹ́ ṣe jìbìtì kò ní sí ní. So eléyìí ni ASUU tó wà ń sọ fún ìjọba pé ah, ewu méjì lẹ́ ń dálẹ̀ o. Ẹ pe àwọn akẹ́kọ̀ọ́ yìí lẹ́mìí, ẹ tún fún wọn ní àǹfààní láti máa gbé láti máa da ìgboro rú, láti máa ṣe ohun tí yóò tọ́ lábẹ́ òfin, nítorí pé ẹ̀yin lẹ́ ń ti àwọn ọmọdé yìí gbọ̀ngbọ̀ngbọ̀n tó pẹ́ wà nílé ẹ̀kọ́ wọn tó ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni pé kò ní sí ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìlú láti sọ pé a fẹ́ máa ṣe nǹkan báyìí. So kíjọba wo ohun méjì náà dálẹ̀ o. Wọ́n ń ti àwọn ọmọdé wọ̀nyí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n o. Èkejì, wọ́n á jẹ́ kí àwọn ọmọdé yìí kí wọ́n tọwọ́ bọ ohun tí ò yẹ kí wọ́n tọwọ́ bọ̀. Ẹ wá rí i pé a ti rí àwọn tó ń mú rí pé wọ́n lọ jalè, wọ́n lọ ṣe nǹkan tó ń sọ pé torí pé àti jẹ àti mu ló sún wọn débẹ̀. Lóòótọ́ kò sí ẹ ẹ tẹ bá rí tẹ bá wo iwájú ilé ẹjọ́, ẹ rí i pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ẹ rí i pé wọ́n máa ń fi aṣọ bo.
Wọ́n bò lójú.
Ó túmọ̀ sí wípé ìjọba ò ní rí ẹ ò bóyá o ti mọ̀ pé bóyá mo ṣẹ̀yìn, mo wá ń sunkún, tẹ bá ń wò mí ẹ̀ pé ó ṣeé ṣe kẹ́ ẹ kẹ́ ẹ ṣojú àánú.
kéèyàn fẹ́ yí ọkàn rẹ̀ padà.
Ìdí nìyẹn tán fi kíní yẹn bo pé òfin ò rí kò lójú àánú.
Àánú O.
Ṣèbí ìgbà tí n bá rí pé ẹ ń sunkún, màá ṣàánú yín. Tí n bá rí yín kọ́, ohun tí mo sọ ni pé ẹnikẹ́ni tó bá mú pé ó hùwà àìtọ́, òfin á fi mú onítọ̀hún dánrin o. Ṣùgbọ́n ó yẹ kí a wo ohun tí ó fa ìwà a máa ń pè kan ní root cause, tó dàbí pé ìgbà tí èèyàn bá bẹ́gi lórí tẹ̀ bẹ́ẹ̀ ìsàlẹ̀, igi á wù padà. À ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ social vices, ọ̀rọ̀ ẹ ẹ ẹ pé àwọn ọ̀dọ́ wọn, ìbọn wà lọ́wọ́ wọn, kíní kan. Ó yẹ kí a wo ohun tí ó fà á. Ibi tó ti bẹ̀rẹ̀ náà lélẹ́yìí o. Àwọn in fact, èèyàn parí ní ilé ẹ̀kọ́, kò síṣẹ́, ẹ rò pé inú onítọ̀ á dùn ni? Òbí tó náwó lórí ọmọ fún ọdún 4, tọmọ tó wá ń jáde tó tún parí àgùnbánirọ̀ tí ò ẹ mọ̀ pé nígbà tí èèyàn bá la àgùnbánirọ̀ aláti oṣooṣù yẹn, ó máa help wo. Ẹ nígbà tí èèyàn bá parí tí ò sí po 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 mọ́, èèyàn mọ̀ pé nǹkan mi ti wà.
Torí àkókò wa tó kó wa ní papamọ́ra, láàrin ìṣẹ́jú kan, mo fẹ́ kí ẹ bá wa gba àwọn ọ̀dọ́ tí wọ́n wà nílé àti àwọn ọ̀dọ́ lápapọ̀ ní àmọ̀ràn láàrin ìṣẹ́jú kan.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ jọ̀ọ́, pé a wà nílé, pé a lọ ilé ẹ̀kọ́, pé a wà ní ASUU, ìyẹn ò ní ká tọwọ́ bọ ohun tí ò dáa o. Òfin ò ní rò yẹn má wà o tá a bá tọwọ́ bọ ohun tí ò dáa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ kí a sá fún ìwà jàgídíjàgan, kí a rìn ní ọ̀nà tí ó tọ́. Pàápàá ètò ìdìbò tí ó ń bọ̀ yìí, ká gba káàdì ìdìbò wa o, kí a dìbò fún ẹni tí ó wù wá lọ́kàn ní o. Àti mọ ohun tó ń ṣẹlẹ̀ o, àti wà ń lé o, kò síṣẹ́ o, ká dìbò fún ẹni tí ó wù wá ká lè bá ní ọjọ́ ọ̀la rere.
Ẹ ṣé púpọ̀, àlejò mi. Inú mi dùn pé mo pè yín tí ẹ jẹ́. Mo dẹ̀ lérò pé níjọ́ mìíràn tí mo bá tún pè yín, ẹ máa jẹ́ mi.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn, ẹ ṣé.
Ọlọ́run á bá mi dúró tì yín, á bá mi wà pẹ̀lú yín ní gbogbo ọ̀nà yín láṣẹ Èdùmàrè.
Ẹ ṣé.
Ẹ̀yin ará ilé, àní jù báyìí lọ ní abala yìí ní òní, torí pé àkókò wa ti kó wa ní papá mọ́ra. Mo wá gbà ládùúrà pé ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Ó ní ọjọ́ ajé, ajé àfilè wa ṣe bùgbé látàjírí ọjà fún gbogbo oníṣẹ́ ọwọ́, ẹ̀yin oníṣẹ́ ìjọba, ọkọ̀ ọba àdá ọba oníṣẹ́ ayé lẹ́sẹ̀ láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi kò yí padà, èmi Olúwagbémiga Sàláù. Mo wá gbà ládùúrà pé bí Olúwa bá tún fẹ́, á tún ríra ní ojú móhùnmáwòrán. Ẹ tún rí mi lójú móhùnmáwòrán yín ní ọ̀la. Ẹ jẹ́ kí ẹnìkejì mi náà dágbére fún yín, torí èmi fásitì yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àlejò wa wípé torí wípé àwọn ìjọba ń ṣe nǹkan tó wù wọ́n, ìyẹn ò wá sọ pé kí àwa náà ká wá tún mọ̀ ṣe nǹkan tí ò dáa. Ẹ já ronú dáadáa, ká lo àkókò yìí ká mọ̀ fi ṣe nǹkan tí ó dáa. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Ó kúkú wu ni ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfà òfun ò jẹ́. Títí di ọ̀la tàtúmọ̀ pàdé lórí ètò yín, ètò wa, àmọ́ bẹ ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà, ẹni tó bá ní amọ̀bí ọ̀nà kan báyìí láàní dé bá. Olúwaṣeyìfúnmi ọmọ ògùn tó yè lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin aráalé, àti èmi àti Ògúntóyè Olúwaṣeyìfúnmi àti àlejò àlàǹfàsìkò ìdágbére fún pé ó dàbọ̀.
Thank you, sir.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀ torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúntò
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Karùn-ún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn.